Tí màá kọjá ládùúgbò lọ síbi iṣẹ́, wọ́n máa ń sálámù sí mi, but máa dá wọn lóhùn padà. But èmi ò kí lè sálámù sí wọn, máa ń kí wọn pẹ̀lú ẹ̀ka ọ̀rọ̀. Ṣé mo lè sálámù sí wọn?
Ok, tí máa gbọ́ question yìí dáadáa, àwọn tó ṣe pé àwọn afá oní jálàbí
Àwọn afá àdìjẹ́lá bí wọ́n ládùúgbò àti máa ti dé máa lọ sí iṣẹ́, wọ́n máa ń sálámù sí àfá àsálámù rẹ̀, máa dá wọn lóhùn. But èmi bí kọ́ táyé sálámù sí wọn, máa ń kí wọn ẹ̀ka ọ̀rọ̀. Àwọn ń wò pé ẹ̀yà báyọ̀ kò kí sálámù náà. Wọ́n á sọ nìkan lọ pé kí ló dé ní sálámù fún wọn? Mo ní máa ń kí wọn, wọ́n lè ní kí sálámù sí wọn. Ṣé mo lè mọ sálámù sí wọn?
Jẹ́zá ẹyọkan ẹyọkan torí táyìn. Jazakumullahu khairan. Ìbéèrè tọmọ yàrá bẹ̀rẹ̀ ni pé àwọn tí wọ́n jẹ́ àwọn afá aládùúgbò, àwọn máa ń kí wọn, but àwọn òkè ń sálámọ̀ sí wọn. Ẹ tẹ́lẹ̀ mo fẹ́ bẹ̀rẹ̀ yìí pé táwọn bá wá sálámọ̀ ńkọ́, kí ni sẹ́ máa ṣe? Òmìnir kan ti rẹ́sọ̀n pé àwọn máa ń dáhùn sálámọ̀ wọn náà. So èyí tó bá mú wa ká lè dáhùn sálámọ̀ wọn kò mọ̀ náà wa ká ṣe kí ni, ká ṣe sálámọ̀ sí wọn. Àkọ́kọ́. Ẹ̀kejì, tó wáyé pé a fẹ́ fi ìmọ̀ sálámọ̀, a fẹ́ fi ṣe tàòbí kù fún ẹni pé a fẹ́ fi bá wọn wí lórí aburú tí wọ́n ń ṣe, àkọ́kọ́ wo hálù wa. Ṣé tí n bá ṣèbáwí yẹn fún un, ṣé kinní yẹn súnmọ́ kó yí i padà? Yẹn ni pé ṣé kinní yẹn súnmọ́ kó yí i padà? Eléyìí kò ń ṣe orí sálámọ̀ ni ó ti bẹ̀rẹ̀. A fẹ́ ṣe, a lè ṣe ájúrù ẹ̀. Eléyìí àwọn afáàfáà a lè ṣe ájúrù mùtẹ́dẹ̀, yẹn ni pé oníbídíà, àní sálámọ̀ sí, àní kí, àní ṣe nǹkan kan. Fúnnu tí a máa fi ń ṣe tàbí kù fún yẹn pé tí a máa fi ń báyàn wí láti lè bá a fi mú wá sí ọ̀nà rẹ̀ oníkíni ká ṣe ájúrù irú ẹni bẹ́ẹ̀. Eléyìí oríṣẹ́ náà sallallahu alaihi wasallam ó lò ó pẹ̀lú àwọn sàhábà mẹ́tẹ̀ẹ̀ta wọ̀jọ́ náà nu súrátù sàhábà tí wọ́n lọ sójú ogun. Wa ala salasati alladhina khulifu, ìyẹn ni pé lórí àwọn mẹ́ta kan tó ṣe pé wọ́n kọ̀ wọ́n lọ sójú ogun. So oríṣẹ́ náà lo hájúrù, ó ṣe kí ni, ó fi bá ń wí. Tó bá pé yẹn la fẹ́ lò pẹ̀lú irú àwọn èèyàn báyìí, àáwò pé ṣé kí ní ẹ níṣẹ́ tí ó ṣe lára wọn, ẹni pé ṣé ó lè yí wọn padà. Instead káwọn fi ṣe yẹn, why not kákú máa ṣe dáwà fún wọn? Nígbà pé tọ́ bá sálámọ̀ sí wa lè ṣe kí ni, a lè dáhùn sálámọ̀. Àwọn tó ní ká máa ń sálámọ̀ sí àwọn tí ò kí ń ṣe mùsùlùmí, àwọn ni àdúrà yìí pé a rí wọn rí pé n tí wọ́n ṣe yìí wọ́n ti jáde nínú Islam, wọ́n ta ṣe fatuwa lé wọn lórí, òun ní kíní yẹn ló lè jẹ bẹ́ẹ̀. Wà ilá àti ká ṣe kíni, ká sálámọ̀ sí wọn, ká dẹ̀ fi dáadáa ká fi bá wọn lò, bóyá a lè rí tọwọ́ wọn, a lè rí gbọ́dọ̀ ní wọn láwọn àlẹ́.
Number two, brother.
Ẹ máa lò nítorí àwọn àyàn
Assalamu alaikum warahmatullahi.
Wa alaikum salam tó lọ́wọ́ bẹ̀rẹ̀.
Bàtẹ́ ń sọ̀rọ̀ ẹ sọ pé Màláíkà Jibril pé tó ní ìyẹ́ 600, pé òun ló ìyẹ́ ìtúní à pé òun ló kéré jù nù wọn.
Ó ní naam.
Wípé ṣé òun ló kéré jù nínú àwọn màláíkà? Ṣùgbọ́n nǹkan tí mo kàn sọ ni pé tó ní ìbáṣepọ̀ pẹ̀lú àyà Kùránì pé Ọlọ́run fátúrú sàmáwá tí wọ́n jáìlì màláíkà tí ó sílá orí àjìyà àjìyà.
Ó ní àjìní àti masana wa thulatha wa ruba. Naam. Èyí tí àfábẹ̀rẹ̀ ni pé pẹ̀lú àwọn nǹkan tí mo sọ iná ìdó ìníkọ́ mo sọ, àwọn kìíní yìí ó ń bẹ nínú hadith, riwayat tó wà sábìtà, ó ní àwọn kìíní wọ̀nyẹn. Jẹ́ pẹ̀lú àyà Suratu Fatir tó lọ́n sọ pé AlhamduliLlahi fatiru samawati wal ardi ja'ilil malaikati rusula uli ajnihatin masna wa thulatha wa ruba' yazidu fil khalq man yasha. Now yazidu fil khalq man yasha ni Ọlọ́run lè ṣàlékún lórí kíní àwọn ẹni, yazidu fil khalq bóyá lórí àwọn èèyàn ni àbí lórí àwọn màláìkà ni. Èyí tí ó fẹ́ lálàáfíà jù wallahu alam òun ni pé lórí àwọn màláìkà òun ni kíní bá wí. Ẹtún òní tí ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó sọ lórí ìyẹ́yẹ Jibril. Náà ìyẹ́yẹ ni àmì lè máa ní ẹtún bọ̀ kó ti pé ẹyọ ọ̀kan nínú ẹ̀ èyí tó ṣe wípé ó kọ́ba èyí tí ti Jibril tó jẹ́ pé ẹtún ẹyọ kọ̀ọ̀kan yìí wallahu alam ó súnmọ́ ó sọ bẹ́ẹ̀ because a rí ìwádìí kan sọ pé Jibril ló kéré jù nínú àwọn màláíkà tó yẹn máa ń rí kọ̀ǹsáì lórí àwọn kìnnìún wọ̀nyí. Ó rí kó jẹ́ pé ẹtún ìyẹ́ rẹ̀ tó jẹ́ 600 yẹn kó ti pé ẹyọ ọ̀kan tàwọn ìyẹ́ Masnan wa thulatha wa ruba', kó sì wípé ẹyọ kan yẹn ó ṣe kí ni, ó bo 600 tiẹ̀, ó bò mọ́lẹ̀. Wallahu ta'ala a'lam.
Jazakumullah khair. Lọ́dọ̀ àwọn obìnrin, number one. Ó dà pé kò sí question. No. So tí o bá ti sí question.
Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullah.